Lọ́tún lọ́jọ́ yọ òòjọ́ lọ́ọ̀rùn ràn lẹ́yìn tó mú mi náà kí kó àmójúbá ètò kan, ètò kan tó ń bọ̀ lọ́nà, Lágbo Òṣèré.
Bẹ́ẹ̀ni, Lágbo Òṣèré lẹ́tọ̀ kan tí ó máa wáyé lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, níbi táwọn òṣèré ilẹ̀ wa yóò ti máa dá wa lára yá pẹ̀lú ìfọ̀rọ̀wérọ̀ nípa ìrírí wọn, ipa pàtàkì táwọn eré onítàgé tó kó láwùjọ wa, àtàwọn àǹfààní eléyìí tó ti mú wá fún ìdàgbàsókè àti ìlọsíwájú ìwà ọmọlúwàbí láwùjọ wa.
Lágbo Òṣèré ní ètò tí ó máa wáyé ní gbogbo ọjọ́rú Wednesday àti ọjọ́ Àbámẹ́ta Saturday ní gbogbo ọ̀sẹ̀.
Ẹ wò ó, ìgbà tuntun bá báyìí ní ṣe bá lẹ gbọ́nmigbọ́nmi, ọkọ̀ tó tó kọ̀ọ̀kan òun ní ṣe bá lẹ odò pátápátá. Ẹ máa pàdé àtọkùn yín tí wọ́n máa gbé yín wọnú agbami ètò náà pẹ̀lú gbogbo ìròyìn tó ń lọ lágbà àwọn òṣèré. Ẹ máa pàdé Samuel Owóyẹmí fẹlẹ́fẹlẹ́ láyé.
Fún ìpolówó ọjà tàbí àwọn ìbéèrè, ẹ lè kàn sí àwọn òpó ayélujára wa tàbí kí ẹ pè sórí ẹ̀rọ 07038226160, 07038226160. Lágbo Òṣèré, ẹ má miss ẹ̀.
Tádé lorúkọ mi, gbajúgbajà òṣèré orílẹ̀-èdè Nàìjíríà tẹ́tí mọ̀ bẹ́ẹ̀ ní mo wó.
Ṣe lọ́kàn mi ní ìbásùnkọ́ adarí mi bá délé ìyá Tàdé.
Hello.
Hello, Wunmi.
Hello, ma.
Báwo ni? I'm on live chat. Enough, enough, enough. I'm going to tell you something. You are a woman of yourself, yeah? You are a woman of yourself. Like you said, as little as
Wùnmí, mo tún sọ sìn, ìwọ ló pa Mohbad, ìwọ ló pa Mohbad tó dẹ̀ fẹ́ gbé ó.
Anjorin, Lizzy Anjorin, gbọ́ mi o, tó bá jẹ́ pé o máa ń tọ́jú àwọn.
If you see a vision as a man of God that want peace of mind for people, contact them, drop a text message or voice note. Tán bá gbọ́ good, tán bá gbọ́ good.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa. Ẹ rí pé ìkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó lórí àwọn ohun tá a fẹ́ mẹ́nubà lórí ètò Lágbo Òṣèré ní dédé àkókò yìí. Ẹ̀yin kẹ́ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, torí pé àwọn òtítọ́ míì ó tún ṣe tán láti máa jẹyọ lọ́lọ́kan òjọ̀kan nípa ti àwọn ibi tá a roko sí lórí ètò Lágbo Òṣèré. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé bí àwọn gbajúgbajà ènìyàn olórin bí wọ́n ṣe ń dá sí ọ̀rọ̀ ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, ẹ má gbàgbé kí wọ́n á fi kọrin o. Ẹ má gbàgbé pé Ọláìyá Igwe òun náà jáde lórí ìnira àti bí àwọn nǹkan ṣe wọ́n gógó lórílẹ̀‐èdè Nàìjíríà lábẹ́ ìṣèjọba ààrẹ Bọ́lá Tinubu. Arábìnrin kan, ọ̀pọ̀ orin wákà, ìyẹn Sàláwà Àbẹ̀ní, òun náà tún fi ọ̀rọ̀ léde. Ẹ̀yìn ta ló gbèsè? Ṣẹ́yìn àwọn ará ìlú ló gbèsè ni àbí ẹ̀yìn Bọ́lá Ahmed Tinubu? Ẹ máa láǹfààní láti gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ yẹn lénìí lórí ètò Lágbo Òṣèré. Bákan náà, lórí ọ̀rọ̀ Mohbad, ọ̀rọ̀ yìí ti ń ṣe bẹ́ẹ̀, ó ti fẹ́ débi tó fẹ́ ní àpẹẹrẹ. Ká sọ wípé ọ̀rọ̀ yìí ó ti fẹ́ ní ìyanjú lápá kan, torí pé níbi tọ́rọ̀ dé dúró yìí, oníkálukú ló ti ń dá sí lọ́nà ara. Ẹ má gbàgbé wípé èèyàn kan ó ti bá Wùnmí ní gbólóhùn ọ̀rọ̀ pọ̀ lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀. Wùnmí sọ àwọn ọ̀rọ̀ kan tó jẹ́ wípé ẹ̀yin gan ẹ̀ tí ì gbọ́ rí lórí ìṣẹ̀lẹ̀ Mohbad tó wà nílẹ̀ yìí, ìyẹn olóògbé Mohbad. Kódà Wùnmí tún sọ àwọn nǹkan kan tó jẹ́ wípé bàbá Mohbad ti ń ṣe bẹ́ẹ̀, ó ń gbéná wojú òun ní àwọn apá abẹ yẹn. Ẹ tí wàá gbọ́ Jesse, ẹ mọ̀ pé Jesse yìí òun dàbí Ìyábọ̀ Òjó tó léwájú fún Justice for Mohbad. Jesse kí ẹ Jesse Bukky yìí náà, òun náà léwájú fún, ká sọ pé ó léwájú fún ẹbí Alọ́ba, ìyẹn bàbá Mohbad, wípé ìwọ Wùmí sẹ́, àní ìwọ ló pa Mohbad. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Gbogbo ẹlẹ́mọ̀ láǹfààní láti gbọ́ lórí ètò Lágbo Òṣèré. Ti Lizzy Anjorin, kí ló ṣẹlẹ̀ sí Lizzy Anjorin? Ẹ má gbàgbé pé wọ́n fi ẹ̀sùn kan Lizzy Anjorin wípé ó lọ jalè ní ọjà Ìdúmọ̀tà. Kí ló bẹ̀yìn ẹ̀yọ? Ìyábọ̀ Òjó fi ṣe yẹ̀yẹ́. Àwọn èèyàn lóríṣiríṣi wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n fi Lizzy Anjorin ṣe yẹ̀yẹ́, ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn Lizzy jáde, ó ní set-up ni wọ́n ṣe fún òun nígbà tí gbogbo ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀. Ó dẹ̀ yànnàná gbogbo ẹ̀. Ṣùgbọ́n èyí tó wá ṣẹlẹ̀ yìí, Yèyé Òrìṣà, ẹ rántí Yèyé Òrìṣà, ó ní tí ìlànà Kìrìsìtẹ́nì ò bá ṣiṣẹ́ fún ẹ Lizzy, tí ìlànà Mùsùlùmí náà ò bá ṣiṣẹ́ fún ẹ, àti pé àwọn èèyàn tó kó tira tí wọ́n ń bẹ lọ ní ìlànà méjèèjì yìí, àsìkò ti tó láti ṣe nǹkan kan nípa wọn. Kí ni Yèyé Òrìṣà sọ fún Lizzy Anjorin? Gbogbo ẹ̀ pátápátá Ní ẹ láǹfààní láti gbọ́ àti pásítọ̀ tó ń jíṣẹ́ fún Lizzy Anjorin. Kí ni èsì tí Lizzy Anjorin fún pásítọ̀ tó ń rìnà sí òun láti ọdún pípẹ́? Ẹ jẹ́ ká fi eléyìí ká fi ṣe bẹ́ẹ̀, ká fi máa wo iwájú lórí ètò Lágbo Òṣèré níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdún ni mí omi kì í ṣe àìmọ̀ fọlọ́kọ àfi tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ní. Èmi tì í tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run bá òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Àpàtẹ ètò bí ẹni pàtẹ ìlẹ̀kẹ̀, awọkọ̀ ètò bí ẹni wọkọ̀ tírélà. Èmi náà kọ́ sẹ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Èmi náà látọkùn ètò Lágbo Òṣèré ní dédé àsìkò tí a wà yìí. Ẹ dẹ̀ má gbàgbé o láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube ńkọ́, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé o láti subscribe láti máa rí àwọn ìrìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Ẹ jẹ́ ká jọ máa ṣe lápá abẹ yẹn kẹ́ lè mọ ohun tá à ń ṣe lápá bí yìí. Láì dènà pẹnu, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, torí mi gbọ́dọ̀ dá yín lágara ọ̀rọ̀ lórí ètò Lágbo Òṣèré lẹ́nìí. Ibi tá à ń lọ bẹ́ẹ̀ kò jìnnà, ibi tá a fẹ́ yà ló ṣe bẹ́ẹ̀ ló yà lára ọ̀tọ̀. Mi ìdẹ̀bẹ̀ jẹ́ kẹ́ ẹ mí sí ẹ̀. Ẹ má gbọ́ mọ̀ bá fọ́ṣun o ní orí ètò yìí lẹ́nìí, torí pé mo fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ ibi tí a fẹ́ ti bẹ̀rẹ̀ lórí ètò Lágbo Òṣèré. Ó yá, Yorùbá bọ̀, wọ́n ní eégún tó bá ti jáde, ó ti kúrò ní àìwò. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní sọ fún yín. Ẹ má gbàgbé pé ìṣẹ̀lẹ̀ kan ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí. Oyún inú gan mọ̀ ń pé nǹkan kan lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí. Àwọn kan ń sọ̀rọ̀ àlùfàǹṣá, àwọn kan sọ̀rọ̀, wọ́n bu ẹnu àtẹ́ lu ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu wípé a kì í ṣe ohun tó ṣèlérí fún wa rèé nígbà tó kọ́kọ́ bọ́ sí orí àléfà ipò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Kí ló wá dé tí gbogbo nǹkan wá fi máa dojúrú báyìí? Ẹ wò ó, àwọn èèyàn gbajúgbajà sọ̀rọ̀. Ẹ má gbàgbé pé ẹni tó kọ́kọ́ sọ̀rọ̀ ni King Wasiu Ayinde Marshall Kwam One, official singer, official olórin fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fún ní táìtù yẹn nígbà náà. Òun náà ló kọ́kọ́ sọ̀rọ̀ níbi òde orin tó lọ, sọ pé ah bàbá, gbogbo nǹkan ò lọ bó ṣe yẹ kó lọ mọ́. Ẹ wò ó, nǹkan nira fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n dẹ̀ ti ń ṣe kí ni, wọ́n ti ń faradà. Tó bá yá, tó bá yá, wọn ò ní lè faradà mọ́. Èyí ló máa mú kí wọ́n máa sọ̀rọ̀ sókè máa wáyé o. Ìyẹn ṣe bẹ́ẹ̀, Kwam One ó sọ tiẹ̀. Ẹni tó tún wá kàn, ẹni tó ṣe bẹ́ẹ̀ nítorí ààrẹ Bọ́lá Ahmed Tinubu lásìkò ètò ìpolongo tó lọ sí etí òkun tó bọ́ra rẹ̀ sí wòwò, ìyẹn gbajúgbajà òṣèré Ẹ̀bùn Olóyèdè tí gbogbo àmọ̀ sí Ọláìyá Igwe. Òun ni ó tún wá sọ̀rọ̀ wípé ah, ǹjẹ́ òun ò tí regret bí òun ṣe lọ sí etí òkun àbí etí ọ̀sà tí òun fi bọ́ra sí wòwò láti máa ṣe ètò ìpolongo, láti máa gbàdúrà fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti wọlé? Ṣé òun ò tí wá ṣiṣẹ́ báyìí? Ẹ gbọ́, mo mú wá fún yín wípé oríṣiríṣi aláàtì èpè lòun gbà lọ́lọ́kọ̀ òjọ̀kan lọ́tún lọ́sì. Ẹ rántí, mo mú wá fún yín, Ẹ̀bùn Olóyèdè, ìyẹn Ọláìyá Igwe ló sọ bẹ́ẹ̀. Ó sì pè fún ìgbésẹ̀ lọ́gbọ́n láti ọ̀dọ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn. Ẹ wò ó, ẹni tá a bá ń pè tí ò bá ti gbọ́, ẹni tó ń pè yàn gan ò ní dákẹ́ ni wọ́n wá fi ọ̀rọ̀ yìí ṣe o. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé arábìnrin tó jẹ́ ọba orin wákà, ẹ̀ràn ti Sàláwà Àbẹ̀ní, ẹ̀hẹ́n, ìyá yìí, mi mọ̀ wípé àwọn náà ń fìlí ẹ o lásìkò tí a wà yìí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó dé bá ìyá yìí náà, lòun náà bá fi igbe tanu. Ẹ̀dẹ̀ mọ̀ wípé igbe táwọn fi tanu, iṣẹ́ tá a rán wọn, iṣẹ́ tó ríran ìyá Sàláwà Àbẹ̀ní, òun ni láti fi orin sọ àwọn ọ̀rọ̀ tó nítumọ̀ àti láti fi dá àwọn èèyàn lára yá. Ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, ìyá Sàláwà Àbẹ̀ní, olórin yìí gan, gbajúgbajà olórin ni wọ́n. Ẹ̀yin ọmọ, bóyá ẹ̀yin ọmọ 2000, 2001, ẹ lè má mọ ìyá Sàláwà Àbẹ̀ní, ṣùgbọ́n Sàláwà Àbẹ̀ní jẹ́ ọ̀kan gbòógì lára àwọn olórin obìnrin tí kò ṣeé fi ọwọ́ rọ́ dànù sí ẹ̀gbẹ́. Ọmọdé ò bá bá tàn á bá ọ̀rọ̀ bá. Ẹ lọ bá àwọn ìyá yín àbáwọn bàbá yín kẹ́ bí wọ́n lè rí pé ta ni mọ́mì wú Sàláwà Àbẹ̀ní, wọ́n yànnà náà fún yín, ìyẹn tí wọ́n bá mọ̀ délẹ̀ dáadáa. Ẹ wò ó, ẹ jẹ́ kí n mú wá fún yín gẹ́gẹ́ bí a ti kọ rẹ̀ lénìí. Ọ̀rọ̀ wo ni Queen of Waka, Ìyẹn Sàláwà Àbẹ̀ní, ọ̀rọ̀ wo ni wọ́n fi ránṣẹ́ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu? Ẹ̀yìn ta ni wọ́n gbèsè gangan? Wọ́n ní ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí kì í ṣe ẹjọ́ ẹni tó wà níbẹ̀ lọ́wọ́ yìí. Ẹ bi mí léèrè, ẹ bá ń bi wọ́n léèrè tẹ́ bá rí wọn pé ẹjọ́ tàwa ni. Wọ́n ní ó ti wọ́ wá, ó ní ó tún wá lọ́ ọ̀rọ̀ yẹn mọ́ pé amúkùn ọrùn ẹrù rẹ̀ wọ́, ó ní òkè lẹ̀ ń wò ẹ̀ wọlẹ̀. Àwọn ohun tó ń ṣẹlẹ̀ tí gbogbo wa fi ń la àwọn nǹkan tá à ń là kọjá lásìkò yìí lórílẹ̀‐èdè Nàìjíríà, ibi tó ti wọ́ wá rèé o. Ẹ gbọ́ ohun tí Sàláwà Àbẹ̀ní sọ lórí ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu.
Òjíṣẹ́ ni ní alábẹ́bí ojú, wọ́n jẹ́ ń jíṣẹ́ tọ́ra bẹ̀rẹ̀. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o, wàláì ẹjọ́ Tinubu gan. Ó tó ti bàjẹ́ látòkun ọdún 30 ọdún sẹ́yìn. Ẹni tó ti ṣe lóṣù 6 kéré. Olórí tá a ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo láwọn ní òògùn ẹ̀bá jẹ́ orí tèmi tí kọ́míkọ́mí ló ń ṣe lọ́kàn mi bí ìbásùnkọ́ adarí mi bá délé ìyá Tàdé ayọ̀ òkìkí. Ẹ̀gbọ́n náà, ta ló sọ pé Nàìjíríà ò dáa? Èyí ṣe pé òun. Olórí tá a ní ò dáa, olórí tá a ní ò dáa. Ẹjọ́ Aṣíwájú Bọ́lá Ahmed kọ́ rárá. Ohun tó bá nílẹ̀ àfi ká máa ṣe àdúrà ni. Ṣé Mr. Magic ni o àbí Miracle? Ó sì má dàjú bẹ́ẹ̀ lọ. Ohun tá a bá nílẹ̀ ó jẹ́ wo. Wàláì tẹ́lẹ̀ owó epo ṣe ń lọ sókè, lówó oúnjẹ ń lọ sókè. Àtẹ̀tí ìmọ̀ bí à ń rè àti ká ṣe sùúrù. Tá a bá ti ṣe sùúrù ó sàláwá, làmàrà lọ́mọ Nàìjíríà. Afàsìkò yìí, a fi máa ṣàdúrà fáṣíwájú Bọ́lá Ahmed o. Kì í ṣẹjọ́ bàbá. Ohun tó ń bẹ nílẹ̀ ó pọ̀ lọ yàrá ògbó sì yóò kó pamọ́. Ẹ má pẹ̀lú àbálẹ̀ tí ń bá délé. Nínú rẹ́kọ̀dù tó ń bọ̀ wá, ta ló sọ pé Nàìjíríà ò dá bọ́ra ẹni? Ọ̀rọ̀ Nàìjíríà yìí ó mú mi lọ́kàn gidigidi. Èmi ò rí bí kan gbà lọ. Bí Nàìjíríà bá dá tèmi, mi ò ní sáré lọ sókè òkun. Àfi kí n lọ kí n padà wá nílé. Torí pé ọmọ kì í bẹ̀ níbẹ̀ sàlàwà. Tí mi ò lọ́nà méjì o, tójú iṣẹ́ wá ka ìyàgbẹ́jì. Ìyàwó Bọ́lá dé àdúrà sí i. Ó yá gbogbo padà náà sálẹ̀ yìí ní ìwé.
Ṣe gbọ́ ọ̀rọ̀ àbí orin tí ìyá Sàláwà Àbẹ̀ní kan? Orin tí wọ́n kọ yìí ó nítumọ̀ létí àwọn èèyàn kan, létí ẹlòmíì ó lè má ní ìtumọ̀. Ṣùgbọ́n èmi fẹ́ sọ fún yín wípé orin tí wọ́n kọ yìí, wọ́n fi bá àwọn tí ọ̀rọ̀ náà kàn, wọ́n fi bá wọn wí ni. Èmi wá ń sọ di mímọ̀ wípé ohun tó bá ti ń kan àwọn àgbààgbà, ẹ̀yin aráàlú, ẹ má rò pé ẹ̀yin nìkan ló kàn o, ó ti ń kan àwọn náà nìyẹn. Wọ́n ní bí ìlú ò bá dùn, bí ìgbẹ́ ní ìlú ń rí. Ẹ ti mọ̀ wípé tí kò sí bí ìlú ṣe lè tóbi títí tó kí apá orò kó má kà á. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí tó ti mú kí àwọn èèyàn jàǹkànjàǹkàn máa dìde kẹ́lẹ́ mọ̀ pé à lótìtọ́ àti lódodo ó ti ṣe kí ni, ó ti ń kan àwọn náà níbì kan lọ́nà kan àbí lọ́nà kejì nìyẹn. Ẹ̀yin aráàlú, wọn ní ká ní sùúrù, à ní sùúrù. Ẹ mọ̀ wípé ìrètí pípẹ́ ẹ́ ó máa ṣọkàn láàárẹ̀. Bàbá ní sùúrù ní sùúrù dé àwọn àsìkò kan, wọ́n ní bí wọ́n bá lé ewúrẹ́ àbí ẹran tí wọ́n bá lé títí títí dé kan ògiri, tó bá bojú wẹ̀yìn ńkọ́, ta ló mọ ohun tó fẹ́ ṣẹlẹ̀? Ọ̀rọ̀ yìí èmi á kọ̀ rọ àwọn tí ọ̀rọ̀ náà tó bá wí láti ṣe àtúnṣe, torí pé oyún inú ọmọdé, àgbà, ọ̀dọ́, omidan, ọkùnrin lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n mọ ohun táwọn ń là kọjá lásìkò yìí. Ètò mi kì í ṣe ètò òṣèlú, ètò yìí kì í ṣe ètò àti máa mi ìbá ní kí bá yànnà náà ẹ̀dílẹ̀ dáadáa kẹ́ lè mọ báwọn èèyàn ṣe ń sọ́fà sí lásìkò tá a wà yìí.
Bẹ́ẹ̀ náà ni ẹ má gbàgbé wípé nǹkan gbówó lérí. Ẹ̀yin tẹ́ bá ń wò mí lókè òkun, ẹ pé àwọn èèyàn tẹ́ ní nílé, ẹ pé wọ́n, ẹ bi wọ́n léèrè pé ṣé lótìtọ́ àti lódodo ní Fẹ́lẹ́ sọ lórí ètò Lágbo Òṣèré pé báwo lórílẹ̀‐èdè Nàìjíríà ṣe rí lásìkò yìí. Wọ́n á rí nǹkan sọ fún yín. Kì í ṣe pé a kàn mú lórí ìfẹ́, kì í ṣe pé àwa náà kọ́ jókòó síbi kan akọ̀nà sí sọ́lọ́lọ́kọ̀ ọ̀jọ̀kan. Ohun tí à ń là kọjá lásìkò yìí, òun ni ìyá Sàláwà Àbẹ̀ní ló fi kọrin láti fi ránṣẹ́ sí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, láti fi ránṣẹ́ sí Tinubu, láti sọ pé ẹjọ́ ẹ̀kọ́ ẹjọ́ tàwa ni. Ẹ wò ó tán lẹ́nu kò sí kún yẹn lọ́rọ̀ àgbà. Jẹ́ kí n fi gígùn lápá abẹ yẹn. Èyí tẹ̀yin náà bá rí sí ọ̀rọ̀ yìí lórí ètò Lágbo Òṣèré la wà, kì í ṣe lágbo òṣèlú. Ẹ bá wa fi ránṣẹ́ sábẹ́ comment section wa ká lè mọ bí a ṣe fẹ́ jọ jíròrò lé lórí, ká mọ bó ṣe máa rí lójú òye tiyín. Ó yẹ ẹ jẹ́ kí n tẹ̀síwájú lórí ètò Lágbo Òṣèré. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà láti bí ọdún mélòó kan sẹ́yìn. Ẹ dẹ̀ mọ̀ pé ìṣẹ̀lẹ̀ yìí, àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà wọ́n lúgọ. Bí wọ́n bá tilẹ̀ sọ̀rọ̀ mọ́ lásìkò yìí, ṣùgbọ́n wọ́n lúgọ, wọ́n fẹ́ wo ibi tí ọ̀rọ̀ náà yóò padà yọrí sí lórí ọ̀rọ̀ yìí. À ń gbọ́ lọ́tún, à ń gbọ́ lọ́sì. Ẹ jẹ́ kí kúkú là á mọ́lẹ̀ lórí ta ni, lórí olóògbé olórin ni, ìyẹn Ìlérí Olúwa Promise Alọ́ba tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad. Lọ́jọ́ 12 oṣù kẹsàn-án ọdún 2023 lárákùnrin yìí jáde kúrò láyé. Olórin tàkasúfèé lámọ̀ rí lámọ̀ sí. Àwọn oríṣiríṣi ọ̀rọ̀ ló jáde lẹ́yìn ikú Mohbad, níbi tí wọ́n ti lọ wo ibi tí wọ́n ti wú òkú rẹ̀ lọ́jọ́ kejì, níbi tí wọ́n ti sọ wípé wọ́n máa ṣe autopsy fún. Èsì autopsy ààrẹ, wọ́n gbé àwọn afurasí márùn lórí rẹ̀, wọ́n fi àwọn méjì sílẹ̀ nípa gbígba onídùúró wọn. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn oríṣiríṣi. Ẹ̀yin tẹ́ máa ń bá wa bọ̀ lórí storyline yìí, ẹ máa mọ ibi tí mo ti ń mú àwọn ọ̀rọ̀ yẹn ní pépèpé. Kí má bàa dá yín lágara ọ̀rọ̀ ni mo ṣe ń mú wá, ni mo ṣe ń yànnà náà fún yín níbi tó lápẹ̀rẹ̀. Ẹ má gbàgbé wípé nínú ọdún yìí, a wọ ọdún 2024 ní ìrètí pé gbogbo ohun tó ṣókùnkùn nípa ọ̀rọ̀ ikú Mohbad á ṣe bẹ́ẹ̀ á hàn fún gbogbo aráyé láti rí. Kàkà kó wá sàn lára ọmọ ìyá àjẹ́ wa, níṣe ni ìyá àjẹ́ wa ń fi gbogbo ọmọ rẹ̀ ló fi ń bí obìnrin sí ni o. Ibi tọ́rọ̀ dé dúró yìí, ẹ má gbàgbé pé bàbá Mohbad ó lọ sí iléeṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ kan tí wọ́n pè ní Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ TV. Ó tún ṣàlàyé àwọn kankan níbẹ̀ wípé kí wọ́n tó pè wọ́n, wọ́n ti ṣe nǹkan kan kankan báyìí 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 sí òkú Mohbad kí ìyá rẹ̀ tó pè wọ́n. Nígbà tóun tún máa délé Mohbad, òun rí àwọn oríṣiríṣi bí aṣọ ẹ̀jẹ̀, bẹ́ẹ̀ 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 lọ. A ti mú wá sórí ètò yìí, tẹ́ ẹ̀ bá láǹfààní, ẹ bá wa rìn sẹ́yìn kẹ́ wo ibi tí ọ̀rọ̀ náà dé dúró nígbà tá a kọ́kọ́ mú wá. Níbi tọ́rọ̀ dé dúró yìí, lára ohun tí bàbá Mohbad ń tẹnu mọ́ pé òun ń retí autopsy láti iléeṣẹ́ ọlọ́pàá gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ṣèlérí ẹ̀ fún wa. Ẹ dẹ̀ má gbàgbé pé ilẹ̀ òkèèrè náà sọ pé wọ́n ti ń ṣe autopsy yìí, tá a dẹ̀ ń retí ẹ̀ pé ọdún 2022 ọdún èsì ni ó máa jẹ́ lórí ọ̀rọ̀ ikú Mohbad. Bàbá Mohbad náà fi àkékọ́rí pé DNA yìí ṣe wọ́n gbọ́dọ̀ ṣe fún Liam ní ọmọ tí olóògbé filẹ̀ sáyé lọ. Wùmí náà ń ṣe bẹ́ẹ̀, ó ní òun á gbà kí wọ́n ṣe DNA, ṣùgbọ́n tí wọ́n bá ti ṣe tán, òun náà ti ṣe tán, wọ́n dẹ̀ gbọ́dọ̀ ṣe ní àwọn ibi tóun náà fẹ́ ni. Lórí ọ̀rọ̀ DNA yẹn ló wá jẹ́ kí n wá. Ẹ dẹ̀ má gbàgbé pé lórí pé à ń sin Mohbad yìí, ìyá Mohbad àti bàbá Mohbad wọ́n ti gbéná wojú ara wọn pé bàbá Mohbad ní kí ló dé tó ṣe ń tẹsẹ̀ dúró tí ò fún àwọn láyè láti lọ sin òkú Mohbad. Bàbá Mohbad ṣáà ń tẹnumọ́ DNA àti autopsy, justice must be done náà ni bàbá Mohbad ń tẹnumọ́ lórí ọ̀rọ̀ yìí. Lórí ọ̀rọ̀ DNA yìí ló wá mú kí arábìnrin kan ó ṣe bẹ́ẹ̀, ó ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú Wùmí CY tí gbogbo èèyàn mọ̀ sí Cynthia, ìyàwó olórin tàkasúfè Mohbad tó ti jáde kúrò láyé. Wùmí ṣàlàyé àwọn ọ̀rọ̀ kankan pé kì í ṣe pé òun ò fẹ́ jẹ́ kí wọ́n ṣe àyẹ̀wò DNA, ṣùgbọ́n àwọn nǹkan kan wà tí bàbá Mohbad ń béèrè fún tí òun ò lè ṣe. Ẹ má gbàgbé pé Wùmí yìí jáde, ó sọ wípé àwọn mọ̀lẹ́bí Alọ́ba wọn ṣe bẹ́ẹ̀, wọ́n dúnkòkò mọ́ òun, wọ́n fẹ́ gbẹ̀mí òun àti Liam. Gbogbo àwọn ọ̀rọ̀ yìí, àwọn láàrin ọjọ́ péréte ló ṣẹlẹ̀ o. Níbi tọ́rọ̀ yìí fẹjú kẹ̀kẹ́ dé ló wá ṣe bẹ́ẹ̀, wọ́n bá Wùmí sọ gbólóhùn ọ̀rọ̀ lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀. Wùmí ṣàlàyé àwọn nǹkan kan tójú ẹ̀ rí látìgbà tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀. Kódà ó fi ọwọ́ tọ́lẹ̀, ó fọlọ́run ṣẹlẹ́rìí wípé ohun tó bá máa gbà lòun yóò fi fún wọn, lè gba ọmọ òun nìyẹn Liam, wọn lè gbà kó lọ́wọ́ òun. Ṣé torí tóun bá ń dákẹ́ tí òun ò sọ̀rọ̀ sí gbogbo ìṣe tí bàbá Mohbad ṣe látijọ́ yìí, òun kàn ṣe kí ni, òun kọ́ ara wọn ní ìjánu kóun má bàa ṣe ọ̀rọ̀ sọ ni, torí àwọn tí wọ́n mọ ọ̀rọ̀ gbọ́, tí wọ́n dẹ̀ lè ṣe ọ̀rọ̀ túmọ̀ lórí ọ̀rọ̀ ikú Mohbad tó wà lẹ̀ yìí. Wùmí sọ àwọn ọ̀rọ̀ kan tó jẹ́ pé ẹ ó yẹ kẹ́yìn náà fi ti ara yín gbọ́, kì í ṣe tí èmi nìkan ni màá gbọ́ ọ̀rọ̀ tí Wùmí sọ yìí. Bukky Jesse tó wá tún sọ ọ́ di mímọ̀ wípé Wùmí, ìyàwó Mohbad, ló ṣekú pa Mohbad. Kí ló rí? Ẹ jẹ́ ká kọ́ wo ọ̀rọ̀ tí Wùmí sọ pẹ̀lú ẹni tó fi ọ̀rọ̀ jómitóró ọ̀rọ̀ pẹ̀lú rẹ̀ lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀. Bí n bá lọ, bí n bá wá dé, kí ni Jesse Gègé rí? Kí ni Jesse Bukky rí tó fi wá ń sọ di mímọ̀, tó ń pariwo lálálá pé Wùmí òun ló pa Mohbad? Ẹ ká kọ́ gbọ́ ti Wùmí náà.
Hello?
Hello.
Hello, Wunmi.
Hello, ma.
Báwo ni? I'm on live chat.
Bye.
Bàbá ọkọ ẹ sọ pé tó bá nídìí, anytime tó bá ready fún DNA, pé kó lọ bá lọ́ọ̀yà. Kí ni nǹkan tí orí sí yẹn? Wọ́n ní pé anytime tó bá ready fún DNA, ó mú nǹkan tó yẹ kó ṣe. Then do you have anything to say about that?
Oh. Yeah, about the DNA issue, I heard Baba saying that whenever I'm ready for it, I know where to go.
I'm on live chat. People are listening to you.
Someone that publicly says he hates me so much. It would have been a different case if it was just within the family. So as it is now, I wouldn't want to put myself in a position where I would let them to tamper with the results. I believe Julie is ready for the DNA. Ma?
No, go ahead. Go ahead. No, I'm not worried.
I said I cannot submit my child to somebody that said he publicly that he hates me so much.
Yes.
So I believe if he's really ready for the DNA, he will get the court order, because I will not want to put myself in a situation whereby they will have to tamper with the results of the
Thank you. Thank you, Wumi.
And also, all I want.
Okay, go ahead.
Ma?
Go ahead. Go ahead. I will give you one minute more. Okay, go ahead.
Okay, and also, all I want the public to know is that as little as I am, I am still the mother of my child. And nobody, I repeat, nobody in this world is going to take his right away from him.
Thank you.
Not with or without his father. Nobody is going to take the right away from him. And I still remain the mother of my child, and I have every right on him.
Thank you.
So, in making it look publicly like I'm trying to run for it, no, no, no. I'm only trying to be cautious because I wouldn't. That is what he really wants to be. Like, he want me to come over to put my child life on a risk.
It's okay. Enough, enough, enough. I'm going to tell you something. You are a woman of yourself, yeah? You are a woman of yourself. Like you said, as little as you are, nobody can take that away from you. You're still the mother of your child, yeah?
Nobody.
Nobody will take that away from you. You need to stand your ground, yeah? You need to stand your ground. I don't want to see you crying anywhere. Stand up on your feet, yeah? Nǹkan tó bá jẹ́ tèèyàn, nobody will take the right of Liam away from him, okay? Everybody ló ní right láti live. Ṣé you understand now? So gbogbo halẹ̀halẹ̀ tí bàbá ń halẹ̀ mọ́ ẹ, okay? If he need the DNA, let him go to the court and get the court order. Without that, listen to me. Enough, enough, enough. Don't talk again. I just want you to listen. Don't talk, Wunmi, please. Please, if you really need the DNA, let him go through the court order. The court. So let him get the court order. Telling you to go to his lawyer is uncalled for. Okay? Ìwọ kọ́ ló request fún, àwọn ló request fún. If whenever it's ready, let him go to the court and request for the court order. Tí wọ́n bá ti ṣe yẹn, nǹkan tí wọ́n bá fẹ́ ṣe, let him do it. Okay? That Nigeria is for everybody. All right? So you can nobody and nobody, nobody ló lè lé ẹ kúrò Nigeria. Nigeria is for everybody. And stop crying. Stand up on your feet and fight for your right. And let me tell you something. Kò sí bó ṣe kéré tó, you are still the mother of your child, all right? So, má wulẹ̀ ké mọ́. The bully, you cannot satisfy bully. They just want you crying. Anytime you cry, do you give them more power? Stand up on your feet and wipe away your tears. Oh, you understand? We are rightly behind you. Nothing will happen to you. A wà lẹ́yìn ẹ, gbogbo obìnrin, àwọn obìnrin rere tí wọ́n ní ọkọ nílé, tí wọ́n mọ bó ṣe ń rí, they are rightly behind you. O ti understand? Má jẹ́ kí anybody halẹ̀ mọ́ ẹ mọ́. Lọ́wọ́ ẹ̀, kó lọ shower, kó bọ́ sórí bẹ́ẹ̀dì ẹ̀, kó sùn. Anybody tó bá ṣeré gele, yeah, kóòtù àbí law á handle wọn. O ti understand nǹkan tí mo sọ? So that's what I'm gonna say to you tonight. Okay, don't say anything again. All right, good night. Okay, Ọlọ́run á bá ẹ wo ọmọ ẹ. So to understand, tó bá ti need the court, tó bá ti need the DNA, let him go to the court. Okay, simple as that. Nǹkan tí court ṣe wà ń bẹ̀ nìyẹn. Kọ́ máa halẹ̀ mọ́ ẹ mọ́. You're not going behind any court.
Láti ṣe DNA for anybody. It's never gonna happen. Okay? So lọ́sùn, ṣó ti gbọ́? I'll talk to you again. Thank you very much. Bye bye.
All right.
Rubbish.
Bye bye.
Ṣé ti gbọ́ sìn? Ṣé ti gbọ́? Tẹ́yìn bá lè sọ̀rọ̀, òun náà lè sọ̀rọ̀. Nobody is gonna keep her. Anytime she want to talk, she will talk. Ẹ̀yin sọ̀rọ̀, ẹ fẹ́ bully ẹ̀ to silence pé kò ní máa sọ̀rọ̀. No. Anything, if you have anything against her, go to the court. Take her to court or go to the police. Go and report anything. If you know pé òun ló pa ọkọ ẹ̀, ẹ lọ sí police station. Go to Panti. Go and talk there. Not on social media. Ẹ ti understand? She can talk too. Ẹ understand? You cannot.
Ṣẹgbọ́n àfi ọgbọ́n lọ́gbọ́n ṣọgbọ́n kì í jẹ́ kí a pe àgbà ní wèrè. Ọmọdé gbọ́n, àgbà gbọ́n la fi dá Ilé Ifẹ̀. Wọ́n ní ọjọ́ ikú erin, oríṣiríṣi ọ̀bẹ la máa ń rí. Ohun tó ṣẹlẹ̀ sí Mohbad ló jẹ́ kí gbogbo àwọn ọ̀rọ̀ yìí débi tó dé lónìí. Tó wá jẹ́ pé Mohbad ṣì wà láyé ni, mò ń wò ó pé òkú ọmọ yìí ò bá ti rìn jìnnà ju bí a ti lérò lásìkò yìí lọ. Ṣùgbọ́n bà ní kò tí bàjẹ́. Lórí ọ̀rọ̀ DNA yìí náà, ẹ gbọ́ ohun tí Mohbad sọ. Wọ́n mọ̀ mú ọ̀rọ̀ yẹn wá ní kẹ́tù lè mọ ibi tí ọ̀rọ̀ dé dúró lórí ọ̀rọ̀ ikú Mohbad. Ẹ gbọ́ bí Wùmí ṣe sọ lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀. Ẹ gbọ́ bó ṣe sọ wípé láíláí kò sẹ́ni tó lè gbọ́mọ òun lọ́wọ́ òun. Ẹ wá gbọ́ nǹkan tí arábìnrin yìí náà sọ láti sọ wípé kò sẹ́nikẹ́ni tó lè gbéná wojú Wùmí. Níbi tí mo ti ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, àwọn èèyàn kan sì gbà wípé Wùmí ìyẹn CY ó lọ́wọ́ sí ikú ọkọ rẹ̀. Bẹ́ẹ̀ náà ni àwọn èèyàn kan wọ́n sì gbàgbọ́ pé Wùmí ò mọ̀ kankan nípa ikú ọkọ rẹ̀. Kí ló wá dé tí bàbá Mohbad ń pariwo justice fọmọ rẹ̀? Kí ló dé tí bàbá Mohbad wá ṣe bẹ́ẹ̀ tí ò fẹ́ rí mímí ìyàwó ọmọ rẹ̀ yẹn Wùmí láàtàn mọ́? Gbogbo ọ̀rọ̀ yìí ó ṣe bẹ́ẹ̀ ó ti ń lójútùú. Mo dẹ̀ fẹ́ jẹ́ ká ẹ farabalẹ̀ nínú ọdún yìí láṣọ bàmí aláwùrábí. Gbogbo ẹ̀ ní ẹ máa mọ̀ lórí ọ̀rọ̀ ikú Mohbad àti gbogbo DNA àti autopsy tá à ń retí. Ẹ jẹ́ kí n tún wá fún yín lélẹ́yìí. Ó tún jẹ́ ọ̀rọ̀ àṣírí kan tó jẹ́ pé ẹ lè tí mọ̀. Ó máa ń dùn mí pé ọ̀pọ̀ àwọn ènìyàn wọn ò mọ ibi tí ọ̀rọ̀ yìí ti ṣẹ̀ wá. Wọ́n bá wa láàárín ni. Bẹ́ẹ̀ bá sì bá wa láàárín lórí ọ̀rọ̀ ikú Mohbad àti ìrìn jìnnà, èyí tó sì wà lẹ̀ ó sì lè fún yín ní clue, ó sì lè fún yín lóye pé nǹkan kan ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ arákùnrin yìí tí wọ́n pa ní ìpaná fàṣù. Ẹ gbọ́ ohun tí Jesse Bukky sọ nípa ti ohun tóun náà rí tó ń pariwo pé Wùmí, ẹ má gbàgbé pé Jesse Bukky yìí òun ló sọ nígbà kan pé òun lòun ní kí bàbá Mohbad lọ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ TV. Kí ni bàbá Mohbad bá bọ̀ ní Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ TV? Àti pé Jesse Bukky yìí ó ti ń ṣe bẹ́ẹ̀, àyà ti kó dáadáa láti sọ di mímọ̀ pé òun ṣe tán láti bá Wùmí kanlẹ̀. Kí ló wá dé tí gbogbo àwọn ọ̀rọ̀ yìí ṣe wá ti ẹnu Jesse Bukky jáde? Àti pé kí ló dé tó ṣe sọ pé Wùmí gangan ló ṣekú pa ọkọ rẹ̀? Ẹ gbọ́ ohun tí Jesse Bukky sọ.
Lẹ́tà tó lórí burúkú ọmọ Wùnmí apọkọjáyé. Wùnmí, mo tún sọ ń sìn, ìwọ ló pa Mohbad. Ìwọ ló pa Mohbad tó rò dẹ̀ fẹ́ gbé, ó fẹ́ gbé ọmọ àlè fún Mohbad ni. Gbé ọmọ lọ sáàfin. Àwọn eégún ààfin ti ń sunkún. Gbé ọmọ lọ sáàfin. Apààyàn, apọkọjáyé. Kò ní yẹ Malik tó kọ lẹ́tà yẹn. Kò ní yẹ ẹ̀yin tẹ́ wọn kó fọkọ lẹ́tà. Ẹ̀ ń fẹ́ mi lẹ́tà. Àbólórí burúkú ni gbogbo yín. Ṣé mi jọ ẹ tó bẹ̀rù? Ẹ jẹ́ kí n máa sọ lọ. Mo ti ń gba lẹ́tà yẹn. Ṣé ń gbọ́ mi? Mo ti ń gba lẹ́tà ní àtìgbà tá a ti ń gbàwẹ̀. Ṣé rántí láti January ló ti kọ́kọ́ send first letter. Mo mú lẹ́tà yẹn bí ṣe gbà báyìí tí mo ka gbogbo content ẹ̀ pé kí n má bú mi, èmi wá èmi àlẹ́jì wùn mí pé kí tí kí ní ṣe restriction ń bọ̀. Ẹ̀yà ara TikTok, ṣé ẹ̀ ń rí mi ṣá? Because mo rí restriction. Mi ò like nǹkan TikTok Ọlọ́run. Ah, wọ́n là TikTok máa ti ń pọ̀ jù, omi mọ́ bẹ́ẹ̀ ṣe ń ṣe o. Ah, ah, kí ni gan? Kí ni kí Zuckerberg wá ṣe? Nonsense. Ó dẹ̀ ń restrict, ó ń restrict. Mo gbé kíní ẹ̀ sílẹ̀ kí n lè charge ni. Ó sọ pé mi ẹ̀yà ara TikTok, ẹ comment ẹ bá ń rí mi. No, ẹ lè rí mi, but ṣé ẹ̀ ń gbọ́ mi? Wọ́n là TikTok ti pọ̀ jù, kókó sì lọ jàre. Kí ló jàjà? Kí ni ṣáínì ẹ̀ máa ṣẹ̀ṣẹ̀ ṣe tó ń ṣe? Kí ni kí Zuckerberg wá ṣe? Ẹ̀yin olólùfẹ́ mi TikTok, gbogbo nǹkan tí mo ṣe ń wá nìyí o. Rules and regulations ti pọ̀ jù. Ẹ jẹ́ máa sọ̀rọ̀ lọ jàre. Ṣé gbogbo yín ń gbọ́ mi? Ìgbà tá à ń gbàwẹ̀ yẹn ni mo ti tá ìgbà tá à ń gbàwẹ̀ yẹn, ṣe pé first ẹ̀ kan, ṣe pé for one week mo jáde.
Ṣé gbogbo yín rántí? Because last week àwẹ̀ yẹn nìyẹn, ṣé ń gbọ́ mi? So mo ò jáde, mo fẹ́ observe last week àwẹ̀ yẹn, ṣé ń gbọ́ mi? So nǹkan tẹ́ ṣe rí mi ta nìyẹn. Meanwhile, during ìgbà àwẹ̀ yẹn, ó dàbí bá ṣe bẹ̀rẹ̀ àwẹ̀ yẹn, mo rántí mọ́. Mo ti ya lẹ́tà yẹn, mo ti ya lẹ́tà yẹn. Mo gba lẹ́tà látọwọ́ Malik and Co. Oxford Road ló wà. Elébi ni Malik yẹn, kò ní good reputation. Bíi kó gba owó immigration lọ́wọ́ àwọn èèyàn, kó lóun máa bá wọn gbéwèé wọn wọlé, kó náwó wọn, kó jẹ owó wọn. Ìyẹn ṣájàmbé lọ́ọ̀yà tí mú mi lọ gbé lẹ́tà fún ni o. Mo ṣàgbá lẹ́tà yẹn. Bí ṣe ka lẹ́tà yẹn, inú ti bí mi. Lẹ́tà yẹn, lọ́ọ̀yà kan ló kọ ní Manchester. Lọ́ọ̀yà yẹn wá sọ pé kémi stop láti máa attack Wùnmí. Wùnmí, I will only stop if you come out to tell us what killed Mohbad, how you killed Mohbad. Àbí kò yẹ? O ṣàfẹ́ silent ọ̀ sọ fún ẹni ó bá ti lọ gbàdúrà pẹ̀lú ìyá ẹ oníkùn bí ìkùn pitó yẹn, kó má jẹ́ kí n dá sí nǹkan tó ti mú mi dá sí. I don't give up. Tí n bá rí parí ọ̀rọ̀ Mohbad, mo ò ní dákẹ́. Mo àyà tí mo fọwọ́ lù, àyà ni mo fọwọ́ lù, kò ń ṣọyàn, kò ń ṣọyàn. Ẹ jẹ́ máa sọ lọ. Mo ṣáà gba lẹ́tà yẹn ní week. Kí ló dé? Mi ń bọ̀, ẹ jẹ́ kí n click nǹkan kan. Mi ń bọ̀. Kí ni sọ pé ah. Statistic imagery. Ẹ̀yin tẹ́ wà lórí TikTok, ẹ jẹ́ kí n kúrò. Mi mọ nǹkan tí kinní yìí sọ. Ó lóun ti restrict. Ẹ jẹ́ kí n kà á fún yín, kẹ́ ṣàlàyé nǹkan tó ń ṣẹlẹ̀ fún mi. Ẹ jọ̀ọ́, ẹ̀yin Facebook, ẹ ní sùúrù, ṣẹ gbọ́? Ẹ̀yin tí TikTok, ẹ jẹ́ kí n ka nǹkan tó sọ, kẹ́ gbọ́, kẹ́ ṣàlàyé nǹkan tó ń ṣẹlẹ̀ fún mi. Ó sọ pé live visibility restricted for 10 minutes. Your live is not eligible for recommendation and restricted in search results for the next 10 minutes because it may contain. Kí ni ìtìsú mi o? Ma ẹ̀yin TikTok, ó dàbí máa kó òbí o. Ẹ láǹtí àǹtí Mojí, nǹkan tó ń sọ fún mi, kí ló ń ṣẹlẹ̀? Ọ̀n lè ṣí ẹ̀wọ̀n lè rí mi. Wọ́n ti restrict mi sẹ́. Wọ́n flag. Ó sọ pé no, ẹ jẹ́ kí n kàkẹ́ gbọ́. Ó ní your life is not eligible for recommendation and restricted in search results for the next 10 minutes. Only because it may contain content with low visual quality or statistic imagery. This is in line with the For You feed eligibility standard. Kí náà mì nìyẹn? Àwọn èèyàn wò mí, kò sí nǹkan kan bẹ́ẹ̀. Òun náà mo ń sọ sí ẹ get, kò ń ṣe picture sẹ, èrò wa ni èrò wa, so kò sí point pé mò ń ṣe because wọ́n restrict me. I need to tackle this restriction. Ọyìn ṣe lọ àti ó ti ju 10 minutes. Okay, kí n continue. So after 10 minutes wọ́n máa join. Ṣé bó ṣe máa ń ṣe nìyẹn? Okay. Ẹ máa love and like ẹ̀yin ti TikTok o. Okay, yeah. Ẹ má bínú, ẹ̀yin ti Facebook, gbogbo TikTok yóò mímí lára Ọlọ́run. Ṣé ń gbọ́ mi now? Wọ́n ní ká máa ṣe lọ. Àwọn tí TikTok ní ká máa ṣe lọ, wọ́n wà ń bẹ̀. Ẹ máa wò ó tí ń. Ṣé ń gbọ́ mi? So time ìgbà tá a gbàwẹ̀ yẹn, ṣé ń gbọ́? Time ìgbà tá a gbàwẹ̀ yẹn ni, time ìgbà tá a gbàwẹ̀ yẹn ni wọ́n send lẹ́tà yẹn. Ṣé ń gbọ́? Lẹ́tà yẹn wá lọ́tọ̀dọ̀ lọ́ọ̀yà kan, lọ́ọ̀yà charge and bail kan ní Manchester ń bíbáyìí. So ìgbà tí mo gba lẹ́tà yẹn, bí ṣe gba lẹ́tà yẹn lọ, inú tẹ̀ ti bí mi. Lẹ́tà yẹn sọ pé kémi má bùn, kí má bùn mi mọ́ o, èmi àlẹ́jì Wùnmí ni, kémi lọ yọ gbogbo nǹkan tí mo gbé sórí Facebook, orí Instagram, orí TikTok, pé kí n lọ yọ tó attach mọ́ Wùnmí àtọmọ ẹ̀. Ìbínú mo gbé lọ́ọ̀yà yẹn ṣe pé mo fìbínú ya sínú bin. Ẹ máa gbọ́ o. Now, ìgbà tí mo wá ya lẹ́tà yẹn, gbogbo wọn jókòó, wọ́n wò pé Ṣe mọ̀ pé mo sọ fún yín pé ẹ máa love and like, please. Ẹ̀yin ti Facebook náà, ẹ love and like. I'm just going out of my way to come and make this show. Ẹ mọ̀ pé kò ń ṣe pé mo ní nǹkan kan tí mo fẹ́ wá gain lórí social media. Facebook ṣọ́ọ̀tún ti flag wa ni mi rí love and like yín Facebook. Kí ló ṣẹlẹ̀ nírọ̀lẹ́? Ṣé ká máa lọ kí n máa bọ̀ lọ́la ni? Ṣé ń gbọ́ mi? Now, ṣé gbogbo yín rántí time tí mo gba lẹ́tà yẹn? Ó wá bọ́ sí time tó jẹ́ pé à ń gbàwẹ̀ lọ́wọ́, àwẹ̀ NSPPD. So mo jáde. Meanwhile, olórí burúkú wọn ti ń update kiri, wọ́n sọ pé mi ti gba lẹ́tà ni mo ṣe jáde. Ṣe rí, 2 days after bá ṣe wá parí àwẹ̀ yẹn, mo wá jáde. Tí gbogbo yín bá notice, ẹ mọ reason tí mo fi ń come for Wùnmí ni. Lẹ́tà tí mo gbà yẹn ló bí mi inú. Ìjọ mi mo ò ní fẹ́ jáde, but inú máa bí mi pé àbólórí burúkú làwọn people yìí ni. Ó pààyàn, ó pa èèyàn, ó gbé ọmọ ọba, ó fẹ́ gbé wá sílé alọ́ba. Alọ́ba, ìran alọ́ba òun jọba. Alọ́ba ọba lọ́la, orúkọ yẹn fẹ́ jọra, ṣùgbọ́n alọ́ba òun jọba, ìran alọ́ba òun jọba. Wùnmí, wo èmi àti ẹ dáadáa, má bẹ́ẹ̀ mú nǹkan lẹ̀. Tó o bá kà tó kú, èmi ò bá já sí mi lọ́wọ́, mo ò ní fi ẹ́ sílẹ̀. Mo tún tún sọ, ṣé lóyìnbó kò gbé lọ fún Màlíkì lọ́ọ̀yà ẹ̀. Ṣé ń gbọ́ mi? Now, mo wá gba lẹ́tà yẹn. Bí ṣe gba lẹ́tà yẹn, inú bí mi. Ìjọ́ kejì báyìí, mo jáde, mo ṣe yánmayànmá. Bí ẹ ká ní mo gba lẹ́tà yẹn, mo lè má máa jáde fún púpọ̀. Ìgbà tí mo gba lẹ́tà yẹn, mo yá. Bàbá yẹn fún mi ní ṣé 7 days àbí 2 weeks kan ni mo rántí. Ìgbà tí mo ya lẹ́tà, ìgbà tó tún di one week after, the same letter, ó kàn copy ẹ̀, ó change the date, ó tún send ẹ̀ sí mi. Ẹ tí ẹ gba lọ́ọ̀yà gidi, second class tún ni lọ́ọ̀yà yín lò. Ẹ ṣe signed for, kó má lè ṣe signed for. Ṣé bí lọ́ọ̀yà yín ṣe cheap tó nìyẹn? Ìgbà tó tún di the following week, ó kàn yọ date, ó change the date. The same lawyer ló tún kọ, the same letter ló tún kọ. A ti kọ lẹ́tà yẹn bí ẹ̀mẹ́fà. Ìgbà tó rí pé mo ò dá òun lóhùn, ìgbà yẹn mo ṣe wá attack ẹ̀. Ìgbà yẹn mo ṣe wá ń title fídíò mi lórúkọ Wùnmí. Bí ṣe rí lẹ́tà yẹn, mo ṣe ń ṣe ni mo ṣe ń jáde fún ni mo ṣe ń fún jẹ back to back. Ṣé ń gbọ́ mi? Ìgbà tí Malik and Co, ìgbà tó rí pé ìyẹn lọ́ọ̀yà tán ní kó wá kọ lẹ́tà fún mi bí, ìgbà tó rí pé mi ì dá, wọ́n bá kúkú gba lẹ́tà, wọ́n bá kúkú update ẹ̀ fún ara wọn. Èèyàn kan ló send ẹ̀ sí mi. Ṣe fẹ́ gbọ́? Ẹ ti ṣi èrè gbogbo yín. Àní mo fẹ́ lọ court. Lọ́ọ̀yà yìí ti sọ pé tí n bá mú gbogbo ẹ̀ wálẹ̀, tí n bá stop láti máa wá fún mi, àwọn máa gbé mi lọ court. Àní court yẹn mo wá fẹ́ lọ. Ẹ bá mi sọ fún Malik, ẹ sọ lédè Pakistan ipe tí ò bá gbé mi lọ court, mi ní dákẹ́. Àbó lórí burúkú ni ayé yín fẹ́ bàjẹ́ ni.
Abiyamọ kì í ṣépè, òun lèmi gbọ́ o. A kì í gbọ́ búburú lẹ́nu abọ́ rẹ̀, òun lèmi gbọ́ o. Ṣùgbọ́n ọ̀rọ̀ Mohbad yìí, ó ti jẹ́ kí àwọn èèyàn máa ṣe kíni, kí wọ́n máa fi èpè, kí wọ́n máa fi ṣe transaction láàrin ara wọn. Níbi tọ́rọ̀ dé dúró yìí, ẹ gbọ́ ẹ gẹ́lẹ́ bí Jesse Bukky ṣe sọ̀rọ̀ yìí, ẹ ti mọ ibi tó fì sí lórí ọ̀rọ̀ yìí. Kò sí àní-àní mọ́ ní pé Jesse Bukky yìí, Bukky Jesse yìí kò gba ti ìyàwó Mohbad yẹn Wùmí. Èmi náà dẹ̀ mọ̀ pé lọ́nà kan àbí lọ́nà kejì, Wùmí náà ò ní gba ti Bukky Jesse yìí. Mo mọ̀ wípé ẹ̀yìn bàbá Mohbad ni Bukky Jesse ó gbè sí. Ẹ̀dẹ̀ wá gbọ́, ó ní ọ̀rọ̀ tó sọ gbẹ̀yìn yẹn pé ẹni tó bá fẹ́ jẹ́ kóun dákẹ́ lórí ẹ̀kọ́ wá gbóhùn lọ sí ilé ẹjọ́. Mo rántí ọ̀rọ̀ kan tí Ìyábọ̀ Òjó sọ. Ó ní ṣẹ́rí Jesse Bukky yẹn, òun ò ṣetán láti bá fa wàhálà ní o lórí ọ̀rọ̀ Mohbad, gbogbo flenjeflenje tó ń ṣe yẹn, wípé òun gbọ́ pé kò lówó ẹjọ́ lọ́wọ́. Mo mọ̀ wípé tó bá jẹ́ pé Bukky Jesse náà gbọ́ ọ̀rọ̀ yẹn ni, á fún Ìyábọ̀ Òjó, á fún jẹ gẹ́gẹ́ bí ó ti ṣe consign òun náà. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ dé dúró yìí, Mohbad ló mú gbogbo ẹ̀ wáyé. Níbi tọ́rọ̀ ọmọ yìí wà lọ́wọ́ yìí, èmi mọ̀ wípé lásìkò yìí Mohbad náà ó lè má ti fi ẹ̀gbẹ́ lélẹ̀ dáadáa. Ẹ gbọ́ bí wòlíì kan ṣe sọ nígbà kan tí mo mú ẹjọ́ yẹn wá pé wọ́n sọ pé Mohbad ó ṣeé ṣe kó má tí ì sinmi, ó dẹ̀ ṣeé ṣe kó ti sinmi látàrí pé ọ̀rọ̀ yìí sì ń jà rìnrìn nílẹ̀ báyìí. Ikú tí Mohbad kú yìí kì í ṣe òkú ẹ̀kọ́, torí pé òkú ẹ̀kọ́ lẹni àgbàlagbà tó ṣe bẹ́ẹ̀ tó jẹ́ aláìsí. Ṣùgbọ́n Mohbad yìí, èmi gbàgbọ́ pé ìdájọ́ òdodo á sì fojú hàn.
Àṣebiṣebàjẹ́ ó ṣe tán, òyì tó borí tọ́ba yóò bá rí ẹ, ọ̀pọ̀ òkè ńkọ́, ò lè sá mọ́ Ọlọ́run lọ́wọ́, ẹgbẹ̀rún Sàámú kò lè sá mọ́ Ọlọ́run lọ́wọ́. Ọ̀rọ̀ tó wà lẹ́yìn mo mú wá lẹ́ni lórí ètò Lágbo Òṣèré kẹ́ lè rí ibi tí ọ̀rọ̀ tún dé dúró lórí àwọn èèyàn tẹ́ ẹ máa fojú sí lára nígbà tá à ń bọ̀rọ̀ yìí lọ nínú ọdún 2024 yìí. Ẹ ti mọ ẹni tẹ́ máa kọjú sí. Àwọn Ìyábọ̀ Òjó ò tí kẹ́yìn o, kò tí ì dẹ̀yìn lórí ọ̀rọ̀ yìí o. Wùmí ò tí ì dẹ̀yìn lórí ọ̀rọ̀ yìí o. Gbogbo àwọn èèyàn, ìyá Mohbad náà ò tí kẹ́yìn, kò tí ì gbẹ̀yìn lórí ọ̀rọ̀ yìí o. Gbogbo ẹ̀ Bukky Jesse yìí, ẹ ti mọ ibi tóun náà fi sí báyìí, ẹ máa ríran wò. Kí ni àbábọ̀ yìí bàbá Mohbad láti Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ TV, gbogbo ẹ̀ ní ẹ rí wò lẹ́nìí. Aṣọba aláwòrán bíi tásìkò bá gbà mí, ṣùgbọ́n ó wù ní ká jẹun pẹ́lú nù òǹfọ̀ fún ni ò jẹ́. Ọ̀rọ̀ Mohbad yẹn, ẹ jẹ́ kí n fi gígùn níbẹ̀ torí mo sì ń ṣe àwọn iṣẹ́ ìwádìí kan lọ́wọ́lọ́wọ́ tó jẹ́ wípé mo fẹ́ jẹ́ kó dá mi lójú dáadáa kí tó mú wá sí etí ìgbóyín. Mo fẹ́ ní àwọn facts and figures tó ṣe bẹ́ẹ̀ tó jẹ́ ìròyìn tó ṣe gbámú dáadáa kí tó lè mú wá sí etí ìgbọ̀nyín. Àwọn ọ̀rọ̀ kan lọ lábẹ́lábẹ́lẹ̀ tó jẹ́ wípé tó bá jáde báyìí, àfọ́gbá yọ̀ǹga ni. Ẹ jẹ́ kí n fi gígùn lórí ọ̀rọ̀ Mohbad, ẹ rí iná wò, ẹ kò jù lọ́nà. Eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ gbajúgbajà obìnrin òṣèré agbórí ẹ̀rọ ayélujára pidán, social media influencer, àti àwọn èèyàn tí wọ́n mọ̀ dáadáa gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tóun náà máa ń sọ. Lizzy Anjorin ni wọ́n fẹ̀sùn kàn án pé ó lọ sí ọjà Ìdúmọ̀tà, ó ṣe fake transfer, ó jalè góòdù. Ẹ má gbàgbé pé lọ́dún kan ní ìlú Kótónú, ní ìlú Benin, kódà ní Ìbàdàn, wọ́n ti fi oríṣiríṣi ẹ̀sùn báyìí wọ́n ti fi kan Lizzy Anjorin rí. Setup ló ń pè nígbà náà. Èyí tó tún wá ṣẹlẹ̀ yìí, ó wá fi yé wípé àwọn tí wọ́n sì ń lé wọn kò tí ì dẹ̀yìn lẹ́yìn rẹ̀. Lọ́jọ́ tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, mo wá sétí ìgbọ́yín. Kódà mo mú àwọn ìyá àgbàlagbà tí wọ́n jáde ní ọjà, àwọn ìyá lọ́jà tí wọ́n sọ pé Lizzy ò jí nǹkan kan o, Lizzy ò jalè o, kíní kan wá rajà ní o. Ṣùgbọ́n lọ́jọ́ tá à ń wí yìí, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé ìròyìn kan tí mò ń gbọ́ lọ́wọ́lọ́wọ́ yìí pé àwọn èèyàn tó ń ya fọ́nrán Lizzy Anjorin ló ti kó gbogbo wọn lọ sí ilé ẹjọ́ pé kí ló dé, defamation of character ni, ẹ fẹ́ bà mí lórúkọ jẹ́. Lizzy Anjorin jáde, ó ní àwọn Ìyábọ̀ Òjó àti àwọn àǹkó ṣẹ̀pẹ̀, kò dárúkọ ẹ̀ nísànsán o, ṣẹ̀pẹ̀tẹ́rì. Ṣùgbọ́n ẹ ti mọ èèyàn tí Lizzy Anjorin bá sọ pé ṣẹ̀pẹ̀tẹ́rì, ẹ ti mọ ẹni tó ń bá wí. Tí Ìyábọ̀ Òjó bá dẹ̀ sọ wípé "Mention my name, mention my name", ẹ ti mọ ẹni tóun náà bá wí. Kódà Ìyábọ̀ Òjó ṣe bẹ́ẹ̀, ó fi Lizzy Anjorin ṣe yẹ̀yẹ́. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ dé dúró yìí, mo fẹ́ jẹ́ pé ẹ wo eléyìí. Eléyìí ló sọ ọ̀rọ̀ nípa ohun tó ṣẹlẹ̀ lọ́jọ́ tí à ń wí yìí. Lizzy Anjorin ó ṣàlàyé àwọn kankan, ó tún mẹ́nu bà wòlíì rẹ̀, àwòlíì kan tó yẹ pé ó ń jíṣẹ́ fún àwọn èèyàn. Ó sọ̀rọ̀ sí wòlíì yìí, kì í ṣọ̀rọ̀ ọkọ̀ mi lè sọ pé ọ̀rọ̀ ìbú ni, ṣùgbọ́n ó fún wòlíì yìí, ó fún ní tiẹ̀ lórí àwọn ìran tí wọ́n ń rí káàkiri. Ẹ gbọ́ ohun tó rí wọ́n sọ nípa Lizzy Anjorin, ẹ dẹ̀ gbọ́ ohun tí Lizzy Anjorin sọ nípa wòlíì. Ẹnìkan tí mo fẹ́ jẹ́ kí kọ́kọ́ wò tí wọ́n sọ̀rọ̀ nípa Lizzy, Yèyé Òrìṣà, ó ní gbogbo àwọn èèyàn tí Lizzy Anjorin kó tira bíi wòlíì, bíi àáfàá ẹ́, ó yẹ kó lọ pààrọ̀ wọn ni, torí pé ṣèbó yẹ kí wọ́n sọ ohun tó ṣẹlẹ̀ sí lọ́jọ́ tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀. Kí ló dé tí wọ́n ṣe sọ sí? Ajẹ́pọ̀ owó ẹnìkan ló ń gbà, wọ́n ṣe kíni, wọ́n ò ṣiṣẹ́ owó ẹ̀ fún ni. Ẹ gbọ́ ohun tí Yèyé Òrìṣà sọ.
Lizzy Anjorin, Lizzy Anjorin, Lizzy Anjorin, gbọ́ mi o. Tó bá jẹ́ pé o máa ń tọ́jú àwọn pásítọ̀, àáfàá, àwọn olórìṣà, àwọn oníṣẹ̀ṣe tó wà ní sàkání rẹ̀, dá gbogbo wọn nù, pààrọ̀ wọn. Bẹ́ẹ̀ ni èmi mo sọ bẹ́ẹ̀ fún ẹ. Obìnrin mẹ́ta tó ń pè lẹ́nìkan ní ríjà fi ń sọ akíkanjú obìnrin ogun náà ni olórí aṣíwájú àwòràwọ̀. Mo ní kó pààrọ̀ wọn. Gbogbo àwọn tó ń fà wá lówó oúnjẹ, ìṣẹ́jú ìṣẹ́jú là ń yọ ọ̀rọ̀ wọn wò, aburú ò gbọ́dọ̀ kọlù wọn. Tó o fi wá ṣe kò ń gẹ́ ẹrú tó o ṣe kò ń gẹ́ yẹn, tá àrà àfáà tó lè pè é pé kó o má jáde, ààrí wòlíì tó lè pè é pé kó o má jáde, ààrí babaláwo tó lè pè é pé kó o má jáde. Wo, o ti bọ́ sí wrong hand. Gbogbo àṣẹ tó gbélé ẹ lọ́wọ́ tó ní kó o máa fi ṣépè fáwọn ènìyàn kò ṣiṣẹ́ o. Bẹ́ẹ̀ ni èmi mo sọ bẹ́ẹ̀ fún ẹ, kò ṣiṣẹ́. Pààrọ̀ wọn. Ó nídìí láti pààrọ̀ ọṣẹ, pààrọ̀ àwọn wòlíì tó ń bẹ lọ́wọ́ rẹ. Kò yẹ kó o ṣe kò ń gẹ́ irú tó o ṣe kò ń gẹ́ yẹn.
If you see a vision as a man of God that want peace of mind for people, contact them, drop a text message or voice note. Tán bá gbọ́ good, tán bá gbọ́ good. Going online means you are doing your own business. You don't understand? Do coming online to say some things means you are looking for customers.
Me, I will be sincere. My pastor, sir, ṣe rí wọ́n da aṣọ pupa sí àlà yẹn. Ẹ jẹ́ ká wò ó ní 2019. Ẹ jẹ́ ká wo nǹkan tó ṣẹlẹ̀ ní 2019. Ẹ jẹ́ ká wo nǹkan tó ṣẹlẹ̀ ní 2020. Ẹ wo ìgbà tí wọ́n sọ pé mo lọ jí gold ní Gambia. Ẹ wo ìgbà tí Esabod ilé ilé sílé gbogbo wọn tán lọ gbé tracker wá, tán ní mo rob ní Kútọ́nù. Ìkan wà, wọ́n ní mo lọ sí Ìbàdàn, wọ́n ní mo lọ rob bank. Pastor, àwọn vision tẹ́ rí yìí, tó bá yẹ pé vision yìí ní ṣe pẹ̀lú ìwà ìbàjẹ́, inú mi máa dùn gan. Until when we start seeing vision, I mean vision that will help our society, I mean vision, irú vision tẹ́ ẹ rí yẹn, ẹ imagine tẹ́ bá rí Esabod, ẹ ní lè sọ o bàbá, ẹ ní lè sọ. Ṣé bẹ́ẹ̀ náà ni bí pásítọ̀, imam àti babaláwo ṣe pọ̀ tó nílẹ̀ Yorùbá, àti ìréèyàn kan tó lè sọ f'Esabod wípé kó yé ba àwọn èèyàn láyé jẹ́, kó lè pa àwọn èèyàn lẹ́kún, kó yé ba society jẹ́? Àti ìrí vision kankan tírú abuké. Bàbá, crime wo ló ju crime tí abuké ń commit lọ? Bàbá, ẹ sọ fún mi crime tó ju crime Esabod lọ in history. Torí pé kò tí ì ṣẹlẹ̀ sí yín, ẹ lè má mọ bó ṣe rí, torí òjíṣẹ́ Ọlọ́run ní ẹ gbé igbá kalẹ̀. Bó tẹ́ bá lọ béèrè lọ́wọ́ in likes of Mummy Fúnmi Beauty World, tán bá ròyìn fún yín, kò ní yé yín, because kò lè yé yín lórí social media yìí. Any vision that is not of washing our society from evil, mi ì rí bí vision sir. Ẹ try o, vision tẹ rí, but nǹkan táwa ń fèsì lọ́wọ́ Esabod rèé tá à ń fèsì. Ẹni pé ẹ rí Lizzy, àwọn kan gbé epo dání. Bàbá mi, ojú òní tì yín. Solution wo la lè ṣe sí àwọn tó gbé epo dání yìí? Àbí lẹ́yìn ìgbà tán depo sáṣọ Lizzy tó, ta ni next victim wọn? Ṣáwọn kan náà depo sáṣọ Fúnmi Beauty World? Ṣáwọn kan náà depo sáṣọ bàbá Kàsálí? Ṣáwọn kan náà depo sí Yorùbá? Ṣé àwọn kọ́? Bàbá, ẹ gbọ́n mi sà, daddy mi, ọ̀tọ̀ ní kẹ́ rí vision fẹ́mi, ọ̀tọ̀ ní ká rí solution sáwọn tó gbé èpo ìdání. Nígbà tí wọ́n ń daṣọ tó ń da epo sínú aṣọ àlàntí Fúnmi Beauty World, irú wa yóò tí lálàpà ń bọ̀ wá social media. Ìgbà wo ni epo ọwọ́ wọn yìí máa tán? Ìgbà wo lọ́wọ́ wọn yìí máa gé bọ́ sílẹ̀? Ìgbà wo lọ́wọ́ wọn yìí máa kọ́? Pásítọ̀ mi, ẹ má bínú pé mò ń rẹ́rìn. Ọ̀rọ̀ tó ń dùn mí ni mò ń sọ fún yín lálẹ́ ìsà. Wàhálà, ọ̀rọ̀ tó ń dùn mí ni. Ó ti yé yín nǹkan tí mi sà. Ìgbà wo ni ọwọ́ wọn yìí máa kán? Ìgbà wo lọ́wọ́ wọn yìí máa jábọ́? Ìgbà wo gangan ni ìgò epo yẹn máa tán? Ìgbà wo làwọn supplier wọn ológo wíṣì ẹ̀? Ìgbà wo lẹ̀mí fẹ́ bọ́ lára wọn dànù? Pásítọ̀ mi, àwọn elépo yìí, ẹ̀yin ò lè bá wọn sọ̀rọ̀. Ṣé kí ẹni tó wá wọ aṣọ funfun, ṣé kó káwọ́ mọ́ra ni, kó má fi upper court gbà pé kó epo dànù lọ́wọ́? Pásítọ̀ mi, aláwàdà ni mí o, ẹ ní bínú sí mi. Ṣe rí ọ̀rọ̀ tó bá ti kọjá ẹkún, pásítọ̀, ẹ̀rín ni o. Pásítọ̀ mi, ọ̀rọ̀ tó bá ti kọjá ẹ̀rín, tó bá ti kọjá ẹkún, ẹ̀rín ni. Ẹ̀yin náà sọ́ǹsì ẹ̀ náà gbé pé ìgò epo pupa dání. Pásítọ̀, ṣé kádẹ má fún wọn ní upper court? Ẹ ṣáàjà máa gbọ́ lọ.
Sí aṣọ yẹn, the next thing tí mo gbọ́ is olè, olè, olè. Tẹ bá wo fídíò yẹn, rí pé this prophecy was.
Bàbá, bàbá, àná ni mo lọ jalè ní Badagry, ìyẹn tún wọ́ọ̀sì jẹ́lé lọ sà. Ìkan wá, ó ní mo lọ jalè nìbàdàn, pé mo gbébọn àtàwọn gáǹgì mi. Bàbá, Níbi ọdún, bóyá some years, bóyá 13, 14, 15, 18 years ago ṣá, bóyá 20 years ago, mi mọ̀. Wọ́n ní mo jí mọ́tò bàbá. Wọ́n ní mo mọ́tò tí mo gbowó lọ́wọ́ Mr. Lawal rà, wọ́n ní mo jí. Bàbá, ẹ̀yin náà ẹ lọ wo show Ìyá Ìbàdàn. Bàbá, Ìyá Ìbàdàn wà so accurate débi wípé ńgbà tí mo tún tún show Ìyá Ìbàdàn gbọ́ tó ń send ẹ̀ sí mi, tí Ìyá Ìbàdàn tún sọ pé John bàbá ṣẹ́rí show tí Ìyá Ìbàdàn ṣe kọ́ ló ń ṣàánú wa. Tí n bá jẹ́ detective, tí mo jọ́lọ́pàá, tọwọ́ mi bá kan Ìyá Ìbàdàn, màá ní kí Ìyá Ìbàdàn fún mi lẹ́ni tó ń ṣiṣẹ́ ní Tom Jones tí wọ́n jọ ṣiṣẹ́ yẹn papọ̀, torí pé how come Johnson, Tom Jones? Tom Jones is Tom Johnson. Tom Johnson náà sọ di Tom Jones. Ọ̀rọ̀ credit card náà dẹ̀ náà parọ́ mọ́ mi. Ọ̀rọ̀ credit card náà parọ́ mọ́ mi láì rí credit mi ń lo káàdì ọkọ mi gan, transfers náà máa ń ṣe. Ó yẹ yín bàbá, pásítọ̀ mi, mo ń gbọ́.
Direct. This is not a prophecy tó jẹ́ pé kì í ṣe ìrántí wàá gbọ́ tí wọ́n sọ pé ẹ sórí àbí òrí ìṣòwò náà fún nǹkan, ṣé wọ́n dọ́kítọ̀ àbí wọ́n dọ́kítọ̀. Mo ní Olúwa ní tó pè torí mo gbọ́ táwọn èèyàn sọ pé ó lè, ó lè, ó lè.
Pásítọ̀, pásítọ̀, gbogbo oṣù yìí tí mo mi tí gbọ́ tẹ́lẹ̀ o, wàláì, mo fi báìbù búra, wàláì, mi tí gbọ́ tẹ́lẹ̀ o, bọ́ tó bá lọ jẹ́ pé ẹ súnmọ́ fracas.
Ẹni tó ń pè ló lè yìí, kí ló jí? I don't know. Mi ò mọ ohun tó jí. Mo ṣàgbọ́ tán pé ní olè, olè. Wọ́n á wò pé à kí ló fà á? Olúwa sọ fún mi pé kó wà very prayerful, pé mo rí incident kan máa ṣẹlẹ̀ tí
Pásítọ̀, mo jí nǹkan kan, ẹ jẹ́ ń jẹ́wọ́ fún yín. Mo jí ààrẹ, mo jí Mr. Lawal náà.
Wọ́n á fi pè ní olè, pé mo dẹ̀ rí ọfà kan ti wo ojú ọjọ́ o. Ọfà tí mo rí tó wo ojú ọjọ́ yìí, bí ò bá gbàdúrà dáadáa, tí ọfà yẹn bá ti lè bá, tí incident yẹn bá ṣẹlẹ̀, mi ò rí ọṣẹ tó lè fi wẹ ara ẹ̀ mọ́ ní ayé yìí. Àwọn kan ò ní gbà.
Bàbá, bàbá mi alálùbáríkà, ṣẹ́rí, kò sí ọfà kankan bì kan, gbogbo wa la lógun. Wọn ṣẹ̀ṣẹ̀ máa kúrò olè mọ́ mi. Táǹgọ̀ pẹ́yìn náà wà lórí social media, ẹ̀dẹ̀ máa ń rí dáadáa fún pé ọlọ́pàá kó wọn ní ọjọ́ kejì. Wàláì, Ọlọ́run ti wẹ̀ mí mọ́ fún pé Gistlover kò tí ì lè rí ẹ̀rí mú jáde títí di ìsìn. Wàláì, àti wẹ̀ mí mọ́. Ẹ gbọ́ mi bàbá, wàláì, àti wẹ̀ mí mọ́. Wọ́n set me up fọ́rọ̀ olè o bàbá, wọ́n set me fọ́rọ̀ olè. Ẹ mọ̀, ẹ wo Abíọ́lá. Abíọ́lá máa ń ṣe dáadáa sí church. Abíọ́lá order container Bible. Àwọn Yorùbá dẹ̀ parọ́ pé Abíọ́lá ó da container sínú omi. Nígbà tó dìgbà election, irọ́ tó jọ mọ́ Abíọ́lá, òun náà fi rán Abíọ́lá lọ sí ọ̀run àrèmábọ̀. Tẹ́ bá wo in history Yorùbá, kò tí ì sẹ́dá kan tó ń ṣe dáadáa tó rúure tó sọ̀rè in history wa àti rí. Ṣé tàwọn Tẹjúmọ́lá onírin ni ká sọ ni, àbí títa la fẹ́ sọ? Ṣé tọkọ olóyún la fẹ́ sọ ni? Ọkọ olóyún tó máa ń sanwó ìrun lójoojúmọ́, ọkọ olóyún ò pa á jẹ rí. Tí mi ò bá tiẹ̀ close mẹ́gbọ́n yẹn bẹ́ẹ̀ yẹn, mo máa ń gbọ́ ẹ̀yẹ̀ torí Ọlọ́run sàrí ti tó ké irun tá a pè yìí, àwọn tó ṣe onígbọ̀wọ́ ẹ̀ ní ọkọ olóyún. Ọkọ olóyún dà lẹ́nìí, ọkọ olóyún dà bàbá. Ṣe rí wípé nǹkan tó ń ju èmi, nǹkan tó mi ṣe analyse show tẹ́ ṣe ni wípé ọ̀nà àbáyọ ni kẹ́ ẹ bá wa wá sà. A ti rí i pé ọ̀tá ó pọ̀, a ti rí i pé ogun pọ̀, tọ́ra wa lórúkọ ni tiwa ṣe wà ń ta o. Ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀, àwọn kan wà tó ń bá yín pò ó.
Àwọn tí wọ́n ń sọ̀rọ̀, wọ́n lẹ́ni tó ń bá wọn pò ó. Oníkálukú ló mọ ibi tí bàtà ti ń ta lẹ́sẹ̀. Onírúurú ènìyàn ló mọ ohun tó ń bò mọ́ra. Ẹ gbọ́ ọ̀rọ̀ Sí Lizzy Anjorin. Ẹ kọ́kọ́ gbọ́ ti ìyá òrìṣà, ohun tó sọ sí Lizzy Anjorin pé kó lọ ṣe àwọn àtúnṣe àwọn èèyàn tó kó tira bíi wòlíì àbí àfà. Ẹ gbọ́ ohun tí wòlíì, ọ̀rọ̀ tí wòlíì sọ tó mú kí Lizzy Anjorin náà fún lésì padà. Ẹ wo gbogbo ẹ̀, gbogbo ẹ̀ ó dá lórí gbogbo ohun tó ṣẹlẹ̀ sí Lizzy Anjorin. Jẹ́jẹ́ jẹ́jẹ́ ní ká máa ṣe, dẹ́ẹ̀dẹ́ ó dọwọ́ gbogbo wa. Ẹ jẹ́ ká máa ṣe jura wa lọ. A lè jẹ́ gbajúmọ̀ ènìyàn, ṣùgbọ́n gbajúmọ̀ ò fún wa láǹfààní àbí ààyè láti máa ṣìwàwù láwùjọ. Èwo wá ni pé ká máa fi ayé nira wa lára lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí Lizzy Anjorin yìí, bó jẹ́ òtítọ́ ni, bó jẹ́ irọ́ ni, àwọn èèyàn wọn ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti fẹ́ ojú rẹ̀ kẹ̀kẹ̀kẹ̀. Yínká TNT ló sì ń bá fà á, ló sì ń bá ara rẹ̀ fà á látàrí bí àwọn èèyàn ṣe mú ọ̀rọ̀ yẹn, bí wọ́n ṣe mú dání fún Lizzy Anjorin náà tún rèé. Ẹ jẹ́ kí ó máa ń dùn mí lọ́pọ̀ ìgbà tó bá jẹ́ pé àwa gbajúmọ̀ òṣèré la máa ń ṣe bẹ́ẹ̀, la máa ń wà nídìí ọ̀rọ̀ ká máa ṣe kíni, ká máa ṣe àbòsí ara wa. Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin náà tẹ́ ẹ̀ ń gbórí ẹ̀rọ ayélujára pidán, social media influencer, creator àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀, ẹ jẹ́ ká máa, ẹ má jẹ́ ká sọ pé torí àwọn wá followers ká máa ṣe wà láwùjọ. Ẹ̀ àbọ̀ wá bá ní àwọn ọ̀rọ̀ míì nígbà míì, kò sí àṣegbé o, àṣepamọ́ ló wà. Ẹ má gbàgbé ibi tá a ti mọ̀ lórí ètò Lágbo Òṣèré, àmẹ́nubà ọ̀rọ̀ ìyá Sàláwà Àbẹ̀ní, ọ̀rọ̀ tó sọ nípa ti nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí báyìí àti àwọn nǹkan mìíràn tó pè fún ìgbésẹ̀ ọlọ́gbọ́n lásìkò yìí. Ọ̀rọ̀ Mohbad, ẹ gbọ́ ohun tí Wùmí sọ lórí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ DNA, ẹ gbọ́ ohun tí wọ́n sọ lórí pé Wùmí ló ṣekú pa Mohbad. Jesse Bukky òun ló sọ bẹ́ẹ̀ o. Lẹ́yìn náà la bọ́ sọ́dọ̀ ẹni tí í ṣe Lizzy Anjorin, ohun tójú ẹ̀ rí níbi tí wọ́n ti fi ẹ̀sùn kàn àtàwọn èèyàn lóríṣiríṣi. Máa fi ń lẹ̀ pẹ̀lú eléyìí, èyí tó ní ṣe pẹ̀lú Jìmí Ṣólánkẹ́. Ẹ rántí bàbá yẹn, àgbà òṣèré ni. A bá sọ̀rọ̀ nípa èdè Yorùbá, ewì àti àwọn nǹkan mìíràn ní àwùjọ, bàbá yìí ò fi èdè Yorùbá ṣeré. Kódà bó tilẹ̀ jẹ́ pé bàbá yìí ó ti ṣe bẹ́ẹ̀, ó ti jẹ́ Ọlọ́run nípè, ṣùgbọ́n dídùn dídùn ìrántí olódodo tó ní rèsí ò bá fi gbá mọ́. Àwọn èyí tó ti fílẹ̀ nǹkan wọn ò ní ṣe bẹ́ẹ̀, wọn ò ní parun. Ẹ wo eléyìí la fi sọ wípé ó di gbére fún bàbá Jìmí Ṣólánkẹ́. Èmi tí ń tòótọ́ àfihàn tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run bá òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ má gbàgbé o láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa lónírúurú, gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wá, YouTube, Facebook, Twitter, Instagram àti TikTok. Àwa ń bẹ̀, Bàbá Gbàgede Ìmọ̀, ìyẹn tẹ̀ síbẹ̀, ẹ sì máa rí wa lẹ́kùnrẹ́rẹ́. Ẹ wo títí dìgbà mìíràn, máa wọ ọgbọ́n kan gbọ́n ní gbogbo ìgbà kó lè máa tẹ̀síwájú ní gbogbo ìgbà. Ẹ wo eléyìí tí bàbá Jìmí Ṣólánkẹ́. Ire o, ire kàbìtì.
Ṣé lọ́tùnlọ́tùn lọ́jọ́ yọ òjò lọ́rùn rọ̀ lẹ́yìn tó mú mi náà kí irú àmójúbá ètò kan tó ń bọ̀ lọ́nà Lágbo Òṣèré.
Bẹ́ẹ̀ ni, Lágbo Òṣèré lẹ́tọ̀ kan tí ó máa wáyé.
Ẹ káàbọ̀ sí ibùdó àṣà, ẹ kú ìrìn o, ẹ káàbọ̀. Ení bí ení o, èjì bí èjì, ẹ̀ta ń tagbá, ẹ̀rin wọ̀rọ̀kọ̀, àrún ìgbódò, ẹ̀fà tí èlé, bírò ń bírò, èrò ń bàtà, mo já lákẹ̀sán, gbangba ẹ̀ wá o gbangba, eré wa tayọ̀ láyé o, èrò wa wó wa òye. Olújìmí Adébóyè Ṣólánkẹ́ ẹni ọmọ bíbí inú Táyọ̀ àti Wúràọlá Ṣólánkẹ́ tí wọ́n wá láti Ìpara Rẹ́mọ. Ṣùgbọ́n o, Èkó ni wọ́n bí mi sí, nítorí pé bàbá àti ìyá mi wọ́n ti lọ sékòó. Èkó ni wọ́n ti ń ṣiṣẹ́, Èkó náà bí mi sí ní 1942. Láti kékeré ni mo ti máa ń gbọ́ ìtàn lẹ́nu àwọn àgbàlagbà. Tí wọ́n bá sọ kíní kan lágbà, ó mọ̀ pé láti inú ìtàn báyìí báyìí ló ti wá ní à àǹtí ẹ̀ẹ́dẹ̀ sọ̀tàn ẹ̀ fún mi, ẹ̀ sọ̀tàn ẹ̀ fún mi, ẹ̀ sọ̀tàn ẹ̀ sọ̀tàn. Gbogbo yẹn mo fi ń ṣa ìtàn jọ, nítorí pé ńgbà tí ó ti wá di bí iṣẹ́, èmi fúnra mi á ṣe ìtàn gbà mí. Gbogbo àwọn ọ̀tàn ti kúnlẹ̀ rẹpẹtẹ téèyàn lè lò. Èmi ò tiẹ̀ dúró, Téèyàn bá wá mọ odù Ifá, Ifá kọ̀ọ̀kan ó ní bí ìtàn 16. Ifá kọ̀ọ̀kan ó ní ìtàn bíi 16 16. Téèyàn bá a fẹ́ da nǹkan nù ní la ṣe ń sọ pé kí ló ń jẹ́ Ifá. Ifá kọ̀ọ̀kan ní tí a bá tún tàn lọ́nà 16, ó ní bí tó ju 1,000 lọ ìkọ̀ọ̀kan. Ìyẹn lèmi ò ṣe ní kúrò ní ẹ̀yìn àṣà wa. Nǹkan tí mò ń ṣe, ọ̀rọ̀ àṣà náà ni. Ìyẹn ni mi ò ṣe ní kúrò lẹ́yìn àṣà, àgàgà àṣà Yorùbá. Mi ò ní kúrò.
Ṣé lọ́tùnlọ́tùn lọ́jọ́ yọ òòjọ́ lọ́ọ̀rùn ràn lẹ́yìn tó mú mi náà kí irú àmójúbá ètò kan tó ń bọ̀ lọ́nà Lágbo Òṣèré.
Bẹ́ẹ̀ni, Lágbo Òṣèré lẹ́tọ̀ kan tí ó máa wáyé lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, níbi táwọn òṣèré ilẹ̀ wa yóò ti máa dá wa lárayá pẹ̀lú ìfọ̀rọ̀wérọ̀ nípa ìrírí wọn. Ipa pàtàkì táwọn eré onítàgé tó kó láwùjọ wa àtàwọn àǹfààní eléyìí tó ti mú wá fún ìdàgbàsókè àti ìlọsíwájú ìwà ọmọlúwàbí láwùjọ wa.
Lágbo Òṣèré ní ètò tí ó máa wáyé ní gbogbo ọjọ́rú Wednesday àti ọjọ́ Àbámẹ́ta Saturday ní gbogbo ọ̀sẹ̀.
Ẹ wò ó, ìgbà tuntun gbá báyìí ní ṣe bá lẹ gbọ́nmi-gbọ́nmi, ọkọ̀ tó tó kọ̀ọ̀kan òun ní ṣe bá lẹ odò pátápátá. Ẹ máa pàdé àtọkùnrin tí wọ́n máa gbé yín wọnú agbámi ètò náà pẹ̀lú gbogbo ìròyìn tó ń lọ lágbà àwọn òṣèré. Ẹ máa pàdé Samuel Owóyẹmí fẹlẹfẹlẹ láyé.
Fún ìpolówó ọjà tàbí àwọn ìbéèrè, ẹ lè kàn sí àwọn òpó ayélujára wa tàbí kí ẹ pè sórí ẹ̀rọ 07038226160, 07038226160. Lágbo Òṣèré, ẹ má miss ẹ̀.
Ṣọ́ládé lorúkọ mi, gbajúgbajà òṣèré orílẹ̀-èdè Nàìjíríà.